Gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá bàbá. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àdúrà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.
Agboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́ bùbájẹ́ olówó ọjà bàbá òkú ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́ bùbájẹ́.
Ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò lónìí. A tún ti dé sórí ètò wa o, Ṣọwọ́nyá. Kìíní yẹn kò láti bìkan, kí ló ń ṣẹlẹ̀? Mo ní mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbà, lómidan, ní kúkúrú, ní gíga, gbogbo yín mo kí o. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá yẹn rèé láti Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ ni mo ráwọn èèyàn lọ́tún lọ́sì, àwọn kan rèé lórí Bàbá ló ń ta, àwọn kan rèé lórí Dayọ̀ Agboola rédíò TV, mo rẹ́yìn kan lórí Sami Dayọ̀ Agboola, àwọn kan dẹ̀ rèé lórí Dayọ̀ Agbo Media Diamond. Mo sọ fún yín pọ́nà mẹ́rin lẹ́tì lè máa wò wá. Àti dé sórí ètò ẹ mú bọ́dí. Ẹ kú ojúmọ́ gbogbo o, lóyìnbó, ní dúdú, ní funfun, gbogbo yín mo kí. Ẹ kú ojúmọ́, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ kú ìsinmi àná, ṣebí nǹkan tó yẹ kí n wí náà nù. Ẹ kú Sunday àná, ó kọjọ́ mélòó sí kóṣù ló fi parí.
Shake body. Oh yeah, move body. Make you ring alarm. Oh yeah, shake body.
Ẹ jẹ́ mọ́ kí àwọn èèyàn wa wọlé ní kọ̀ọ̀kan o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò wa. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rí yín, ẹ kú àbọ̀. Olúwaṣèyí mi Francisca Àríyáyọ̀, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dáindáin, ẹ mọ̀ kú ojúmọ́. Wọ́n ní ẹ kú ojúmọ́, ṣẹ́ wà? AB Graphics, AB Graphics, AB Graphics, AB Graphics, mo rí yín o, mo rí yín. Níbo ni ẹ kò ti ń jáde? Ayé ẹgbẹ́ wálẹ̀.
Á lẹ́nu scale. Mo gbélé Sisi Maria, mo gbélé ọmọ Akínlọ́wọ́. Let's go there. Yẹmí Fọláhàn Vincent, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọlábọ̀dé Quadri, Bàbá David, mo rí yín o, ẹ kú àbọ̀. Mọ̀mí pásítọ̀ wa Déjídé Ọlábímpé, àwò bàbá ló ń ta láti Polytechnic Ìbàdàn. Àwọn tó yẹ ká máa pè ní musicologist nìyẹn, àwọn tó yẹ ká máa pè ní ethnomusicologist nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, mo mọ̀ rẹ́yìn náà. Ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà, ẹ kú ojúmọ́, ẹ kú sinmi àná. Olórí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, Ṣọwọ́yá ló ń lọ lọ́wọ́ láti ilé agodo wa, Bàbá ló ń ta digital studio láwa o. Ẹ̀yin Dayọ̀ Agboola Radio TV náà ni Baltimore la fi kalẹ̀ sí, ìpínlẹ̀ Maryland láwà, orílẹ̀-èdè Amẹ́ríkà láwà. Bó o ní ṣẹ́wà. Olùṣọ́ àgùntàn Elúfadéjì Elijah Olúṣẹ́gun, bàbá wa Elúfadéjì Elijah Olúṣẹ́gun, pásítọ̀ yìí ń kọrin, mò ń gbé wọn bọ̀ lórí ètò láìpẹ́. Àwọn náà ṣe àwo tá a mọ̀ sí Ọba Ayọ̀, bóyá ẹ ti ń gbọ́ káàkiri káàkiri. Ọba Ayọ̀, bàbá ló ń ta digital studio náà láti bá wọn ṣe jáde. Ẹ kú àbọ̀ sórí ètò, pásítọ̀ Elúfadéjì Elijah Olúṣẹ́gun. Ẹ ṣé, èmi lẹ̀rí kàn, èmi lẹ̀rí kàn. Òbí ẹ̀ Nwadineke, òbí ẹ̀ Nwadineke, lórí yín o, ẹ kú àbọ̀, ṣẹ́wà. Èé, a tún ti balẹ̀ lórí ètò lónìí. Mo lónìí máa ṣá prapra. Kọ́láwọlé Ọmọkàndé Èjìrẹ́, àbúrò mi ọ̀wọ́n, bóò ni, bóò ni iṣẹ́ wa? Yéjídé Ọlábímpé, mo ti rí yín lórí Dayọ̀ Agboola Rédíò TV, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Èé ẹ ẹ a a.
Sisi Maria, Sisi Maria,
Ẹ kú iṣẹ́, ẹ lè máa gbọ́ Sisi Maria. Ẹ̀ ń bá ti ń yáṣẹ́ náà ló yẹ kó máa gbórin. Orin àjímúṣẹ́ rèé, Ṣọwọ́ ń yá, Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò tẹ́fẹ́ gbọ́ ó ta lẹ́nu. Qdot, báwa dá sí o, ẹ bá àwọ̀ origin jáde, ẹyin original. Ọmọ ẹ̀mí o, Qdot yẹn rèé, Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́ KOE, bó o ní? Ẹ kú sinmi àná. How you dey, my brother? God bless you. Eh?
Oníṣẹ́ kẹta mú wá, owó lóṣù wọlé. Antrasi kò di lẹ́rù ọmọ wọn lóṣù. Ẹ fún wa lọ́rùn onígbò, onígbò. Ẹ fún wa lọ́rùn onígbò, onígbò. Ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀, àwọn ọmọ mi wọ́n tí kò balẹ̀. Ara yín ò balẹ̀, Chelsea àná bàtà kò dalẹ̀. Onígbò bá ti máa dàbò lónígbò. Ẹ̀mí fẹ́ sọ̀kalẹ̀, àwọn ọmọ mi wọ́n tí kò balẹ̀. Ara yín ò balẹ̀, Chelsea àná bàtà kò dalẹ̀.
Qdot alágbèrè.
Kí ni mo fà?
Olúgbóyèga Michael Sọ́túbọ̀.
Kí ni mo fà lélẹ́ o? Kí ni mo mú?
Olùṣọ́ àgùntàn Olúgbóyèga Michael Sọ́túbọ̀, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Bó o níṣẹ́ wa? Ẹ kú sinmi àná. Ọba òkè amúwádé lólógo. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o láti Dayọ̀ Agboola Radio TV.
Ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, ṣọwọ́ yá. Ẹ ẹ ẹ. Ọpẹ́ ló yẹ ká máa fún bàbá gọ̀dù o. Ẹ̀yin ò lè mọ̀ túmọ̀ èdè yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá kọ́ Kùránì, tẹ́ ẹ̀ kọ́ kéwú, ẹ lè gbọ́ nǹkan tí Qdot ń sọ. Ń bò ti jẹ̀jẹ̀kújẹ ojú yí ẹ wo. Ẹ̀mí kí ló máa sọ̀kalẹ̀ ń rúbẹ yẹn? Ẹ̀mí kúrẹ́kùrẹ́ ni. Adéwálé Ọlọ́lá, ọmọ wọn lárìgidì, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní ẹ kú sinmi àná. Àwọn tèmi, àwọn ni mo wò lọ́tún lọ́sì yìí o. Ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ ìṣítí kan là ń mú bọ̀ lónìí. Ọ̀rọ̀ ìṣítí kan ni o. Tá a bá fò ní bóbìnrin wí, ọ̀la máa bá àwọn ọkùnrin wí. Lọ́wọ́lọ́wọ́ lónìí, àwọn obìnrin wa mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin ẹ mọ́ ni mo take side o pé lórí pé mo jọ́kùnrin. Mò ń bọ̀ lórí àwọn ọkùnrin náà lọ́la. Ọ̀rọ̀ sí ti tòní tà mú bọ̀ nu. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ bá wa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ gbáwọn ètò wa, ẹ lọ sórí YouTube o, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Ó máa kó gbogbo àwọn iṣẹ́ tí a ti ṣe, ó máa kó jáde. Àtòdé wa ní o, àti ibi tá a ti ṣe MC ní o, àti ibi tá a ṣe live band ní o, àti ibi tá a ṣe DJ ní o, àti àwọn ohun tẹ́ ń wò lórí tẹlifíṣàn yìí, gbogbo ẹ̀ lẹ́ máa rí bẹ́ẹ̀ live and direct. Qdot alágbe nìyẹn, ẹ̀yẹ náà mọ̀ wọ́n nípa ẹ̀, good boy ni. Ìwọ gan ni kò ṣàánú ara ẹ, kó má gbàgbé tó gbà wá lọ. Eli kàbíjàjà rúkúdàgbà gúdùmù. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Olóbìn ló bí òun ló ṣe fẹ́ràn obìnrin ẹ gbọ́. Ó ṣe Qdot. Òun eléyìí tẹ́ ń gbọ́ yìí, Mega 99 àti òṣèré orí ìtàgé kan tí gbogbo yín mọ orúkọ ẹ̀, arákùnrin tó ga báyìí tó wá sọ̀mù tó lówó lọ́wọ́ òun, bí ìdárúkọ ẹ̀gẹ́ tí mọ́ ẹ mọ́, tó ga dẹ́wà ti ní eléré orí ìtàgé tó ga tó tún wá sọ̀mù tó dẹ̀ lówó lọ́wọ́. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀, Ọdúnládé Adékọ́lá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run mi.
Ọdúnládé Adékọ́lá, òun àti Mega 99 náà ṣàwo eléyìí. Ẹ máa gbọ́ voice ẹ̀ kò lábòrè.
Èmi náà rèé, Ọlọ́run mi.
Voice ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn.
Èmi náà rèé, ọba tó kọ́ dárẹ́ra. Èmi erùpẹ̀ lásán tó ṣe lé. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lé. Bẹ́ẹ̀ mi ò jọra mi lójú, mo fẹ́ pẹ́ fún ọ. Alẹ́ mi náà rèé, Ọlọ́run. Èmi náà rèé, Ọlọ́run, èmi ni. Èmi mi náà rèé, ọba tó kọ́ lárẹ́ra. Bí o bá sí wọlé ìbí bàbá mi ní bàbá sọ.
Ẹ mọ̀ jò yà yín lẹ́nu.
Wàhálà làkọ́rí ó ti lọ sọ.
Ó lójú ibi tẹ́ ti lè rí.
Ẹni tán bàtà.
Ọ̀dọ́ bàbá ló ń tánà lẹ́ ti lè rí Dayọ̀ Agboola Radio TV.
Ibẹ̀ ni ìgbádùn kún wá sí. Ọdúnládé Adékọ́lá àti Mega 99 wọ́n kò lábò, wọ́n pèlè ní ọ̀túngbà ọ̀túngbà ọ̀túngbà.
Èmi ò jọra mi lójú, mo wá fọ́ pẹ́ fọ́. Èmi náà ní Ọlọ́run.
Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Yèyé oge Baltimore náà wọlé yìí o. Mary Animaṣaun, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yáyẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Bó o níṣẹ́ wa, ẹ kù sí mi àná. Àwọn ọmọ ń kọ́, ẹ kú iṣẹ́.
Mẹ́ta kí ni mo kún sọ? Béèyàn bá dúpẹ́ ṣe bá láìmoore èèyàn ni.
Ọdúnládé Adékọ́lá olókọrin, òun àti Mega 99 ṣẹ́gbọ́n.
A ò lè rí wọn mọ́. Náínáí àtètè dáyé ni mo bó ṣùṣọ́ rí pé iṣẹ́ Elédùmarè kò ṣeé tú rárá. Àtẹ̀wọ́ ni mo bá làwọn olórí lọ́kọ̀. Àtètè dáyé ni mo bó ṣù iṣẹ́ Ọlọ́run ni.
Mo ní Nàìjíríà ti ní talent, wọ́n lélẹ̀ iná.
Wọ́n ló máa wọ̀ sí.
Ọdúnládé Adékọ́lá, òṣèré tó gba gàgà tó gba yìí náà, òun lẹ́ ń gbóhùn ẹ̀ o. Òun ló tún kọrin ẹ̀ ò bó ṣe ń wọlé sórí show.
Èmi náà rèé Olúwa o. Èmi mẹ́gà bá mi sọ lórí náírà.
Ọlọ́run ó yíyá ní ọ̀nà tó bá wù mí o, ní máa gbà yín ọ́ o. Bàjẹ́ bẹ́ẹ̀ bá gbọ́ mi. Èèyàn bá máa yọ lẹ́nu fẹ́rẹ̀ tó ń ṣe fún wa. Ọba tí ó jẹ́ ká sọ jábọ́ lójú ìta ò ṣe. Ọba tó kù aṣọ bò ó wa o. Nígbà gbogbo mo yàn lógo. Àní ọ̀nà tó bá wù mí ni màá fi yàn lógo.
Mega 99 lẹ́ ń gbọ́ bọ́ọ̀sì ẹ̀yẹn Ebẹ́ẹ̀lì ọmọdòsùnmú. Ẹtúgbọ́n náà tà ẹgbọ́n náà rà tí Mega 99 fi yan lóhùn wa. Ó ní yányá wá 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 dàgbàdàn wá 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 wá. Àwa náà rèé o, Olúwa. Àwa dúpẹ́ oore àsọdúnmọ́dún, àwa dúpẹ́ oore àmóṣùmóṣù, àtúwá dúpẹ́ oore ìgbà gbogbo. Ẹ bá wa náà rèé lórí ètò yìí àtàwọn onítèmi tí wọ́n ń wò mí lójoojúmọ́. Ọba òkè mọ̀ nípa náà fẹ́ ẹ̀. Mo ní lónìí, àwọn obìnrin wa la fẹ́ bá sọ̀rọ̀. Ẹ dákun, ẹ̀yin tíyàwó yín bá wà tòsí, ẹ bá ń pè wọ́n sí tòsí, ẹ jẹ́ kán gbọ́. Tó bá jábúrò yín lobìnrin tó wà nítòsí, ẹ pè é, ẹ jẹ́ kó gbọ́. Ó jẹ́ mọ́mì yín ni, ẹ pè wọ́n, ẹ jẹ́ gbọ́. Ó jẹ́ ọmọ yín ni tó jóbìnrin, ẹ pè é, ẹ jẹ́ kó gbọ́. Bó sì jọ́rẹ̀ yín náà ni, èmi ò sọ pé girlfriend o, ó jọ́rẹ̀ yín, ẹ pè wọ́n, ẹ jẹ́ kán gbọ́.
Lọ́pẹ́lọpẹ́ ìmú tó lábọ̀ rí Jésù sí òye sí. Lọ́pẹ́lọpẹ́ ìdá èyí tí ò já sọ ó jábọ́. Àwa rèé Olúwa mi, olómi náà rèé Olúwa. Mo wá dúpẹ́ òre ojoojúmọ́ ìgbà gbogbo. Mo wá dúpẹ́ òre ìgbàkúgbà. Mo wá dúpẹ́ òun tí jẹ́ ọpẹ́ sílẹ̀ dùnmọ́ rẹ̀ ọba mi. Mo lémi náà rèé Olúwa. Èmi náà rèé.
Èmi náà rèé Olúwa. Prophetess Esther Olúwaṣògo, mo rí yín o.
Prophetess Esther Olúwaṣògo, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọ́wọ́nyá yẹn rèé, Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà. Abdulrasheed Shaibu, Abdulrasheed Shaibu, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Bóyá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ dún ó, ká bẹ̀rẹ̀ dún, ká bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣé ń gbọ́?
Ìjìjì tí mo jí, tí mo jí, tí mo jí, mo bá gba irin nígbó wọn gbó kékékéké.
Ṣèbẹ́ yìí náà ń gbọ́ voice yẹn, gbọ́ ta lẹ́rù bó kọrin.
Ṣe bọ́lá rẹ̀, ọlá rẹ̀, ọlá rẹ̀ ò ló jẹ́ kí n bá gbẹ irin. Mega 99. Bí o bá sì taṣọ, oríṣiríṣi ara làbá rí.
Ọdúnládé Adékọ́lá, ó di Ṣínà Peter.
Ọlọ́run aṣọ mi. Bí o sì taṣọ, bí o sì tẹ o. Oríṣiríṣi aṣọ ara làbá máa rí. Máìkẹ́lẹ́. Aṣọ àṣírí, ìwọ Ọlọ́run ló bá ṣírí mi.
Ẹ ṣé, Prophetess Esther Olúwaṣògo.
Tọjọ́mọ́jọ́ tó sì.
Ẹ ṣé mà, God bless you ma.
Mo dúpẹ́ oore
Wọ́n ní more grace. Adérónkẹ́ Àjàyí.
Mo dúpẹ́ oore ìgbà gbogbo.
Mo rẹ́yìn náà o.
Èmi.
Ẹ kú àbọ̀ sórí ètò wa.
Èmi.
Ṣọwọ́ yá yẹn rèé.
Èmi. Èmi. Kúlùkù yẹ̀yẹ́ ní kékeré.
Ẹ.
Ìjọ tàbí mi tàbí mọ́ tuntun. Gbogbo ayé kí bàbá mi, wọ́n kí màmá mi ò kú ewu ọmọ. Ìjọ tàbí mi ní kékeré jòjòló mẹ́gà, wọ́n kí màmá mi, bàbá mi kú ewu ọmọ. Orí ló yà bí ọmọ kan tó pè mí ní kékeré bẹ́ẹ̀ wọn ò fẹ́ dàgbà débi tí màá darúgbó. Ọpẹ́lọpẹ́ rẹ̀ Olúwa o.
Ọpẹ́ làwọn èèyàn fi fólúwa yìí o. Ẹ rí àwọn talent náà kójọ ọmọ náà pọ̀ Nàìjíríà, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá.
Ṣé wọn lówó mi lówó oṣù àìjẹ́ o lọ́wọ́ ẹni tí ó fẹ́ dàgbà, ìwọ lówó mi ò bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ̀ Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ̀ Olúwa ló jẹ́ kí n ra búrúburú kí n dọ̀bálẹ̀ dúpẹ́ oore pé mo wá dúpẹ́ oore o bàbá o. Májẹ́lẹ̀ mo wá dúpẹ́ oore àjọ o. Mo wá dúpẹ́ oore òní o.
Adéròǹkẹ́ Àjàyí Gold, mo kí yín, ẹ kú àbọ̀. Orin dùn mọ́ mi ní òṣègbè fún bẹ́ẹ̀.
Ọba tí mo ní ó jù ẹ lọ.
Ó yẹ kí n ti tẹlòmíì wọlé.
Ọba tí mo ní
Ó dá à ń padà bọ̀ lórí ẹ̀.
Kò gbowó lọ́wọ́ mi, kò dẹ̀.
Ọdúnládé Adékọ́lá àti Mega 99 kòlábò lẹ́gbọ́n yẹn.
Ògbẹ́gbẹ́ mi, ó fún mi lómi mu.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ẹ.
Tell me who rock, who sell out in the stores. You tell me who
Tí ò bá sówó, kò sí problem. Ìtumọ̀ orin rèé, kò sówó, kò sí problem. Orí ẹ̀ náà la máa gbégbà wọlé sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fáwọn obìnrin wa. No money, no problem. Owó ò sí, kò sí problem. Ń gbọ́ ṣé bẹ́ẹ̀ ni? Kò sówó, wàhálà dé. Eli kàbíkàbí.
I know you rather see me die than to see me fly. I call all the shots, rip all the spots, rock all the rocks, cop all the drop.
Mò ń bọ̀ àwọn èdè. Rose Ẹ̀sẹ̀kúmẹ́ Adékúnlé. Rose Ẹ̀sẹ̀kúmẹ́ Adékúnlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo rí yín, ẹ kú àbọ̀. Mega 99 náà ni ó yẹ ká ẹ ti mọ̀.
Tẹ́ ẹ bá ti gbọ́ arrangement, tẹ́ ẹ dẹ̀ sí gbogbo tó ṣẹlẹ̀, Mega 99 ni.
Ó yá nu omijé rẹ̀ nù. Máa gbọ́, àsìkò ẹ ti dé o.
Mo ní Àwọn ọkùnrin wo náà pè lọ́kùnrin ọkọ lé?
Olúwa ní kí n sọ fún ẹ, òun ti ṣí ẹ.
Àwọn ọkọ lé, àwọn ọkùnrin tí wọn kì í jáde, àwọn ọkùnrin tí yẹ pé wọ́n lójú níta. Àwọn ọkùnrin wo náà ń pè bẹ́ẹ̀?
Olúwa ti tú ẹ sílẹ̀.
Bó o la ṣe lè dá wọn mọ̀?
Ẹni tó ń wọkọ̀, Olúwa ti ṣe. Má sọ retí nù, jọ̀wọ́ má banújẹ́ mọ́. Bẹ́kún pẹ́ dalẹ́ kan. Bẹ́kún pẹ́ dalẹ́ kan. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ohun ìwé mímọ́ sọ, ìwé mímọ́ fi yé mi wípé ó. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ó, má sọkún mọ́ o. Ó, ayọ̀ rẹ̀ ti dé. Ìwọ wá arábìnrin kan tó ń ṣe sún ẹ̀jẹ̀. Ó di lọ́dún 12 o.
Bọ́ ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Jésù Kristi. Ìṣẹ́ tí aṣọ rẹ̀
Gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹkún dalẹ́ ni, ẹkún dalẹ́.
Kọjá lọ.
Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Fún mi kó rí Jésù Kristi.
Ọmọ Nàìjíríà, má sọkún mọ́ o. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, má sọkún mọ́ o. Ẹkún ti dalẹ́, ayọ̀ ti ń bọ̀ lówùúrọ̀. Mega 99, gbóhùn sókè. Ó ṣe Mega 99. Olúwa má gbàgbé mi ò ṣe ni kó rántí mi. Ẹ̀ kí la nílò lórílẹ̀‐èdè Nàìjíríà? Òjò àánú, Olúwa dá sílẹ̀. Send down your rain. Màjẹ́ fàṣẹ, kí lẹ ní sọ sí? Màjẹ́ fàṣẹ kìrè màjẹ́kì má jẹ́ kó dùn mí ẹyin fàṣẹ́kì. Ó ní send down the rain, Olúwa rán òjò sílẹ̀ o. Òjò àánú ni kó rán sórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn news tá à ń gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kò dùn mọ́ yẹn nú ẹyin.
Looks like the rain gonna fall today. This morning I be sowing my seed, waiting for the rain to drop and water, Lord. Oh Lord, hey. I'm not a hungry man, and I don't wanna be hungry. Send on the rain to water up my seed. Send on the rain. Send on the rain. Send on the rain.
Olúwa ó rọ̀jò, gbogbo òjò tọ́lọ́run rọ̀ tó ń wẹ kó ṣe báwọn màálùú náà tún fi ń fi jẹ. Kọ́lọ́run wá gbàyàkóso orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ibẹ̀ ọkọ́ là ń bọ̀ lónìí. Ohun tá à ń sọ lónìí ni pé ta làwọn ọkọ tó ń dúró sílé, àwọn ọkọ tí wọ́n lójú ń ta, bó o lẹ̀yin obìnrin ṣe ń dá wọn mọ̀, bó o lẹ̀ ṣe máa keep wọn tí wọ́n ní gbójú síta. Ẹ mọ́ ni mò ń side ọkùnrin lónìí. Tó bá di ọ̀la, mò ń bọ̀ wá side ẹ̀yin náà. Ẹ̀yin ẹja ṣe lè ná kọ́kọ́ ṣe tèmi ná. Kò sẹ́ni tó máa gbé ẹ̀gẹ́ tó máa kábẹ́ pẹ́ńbẹ́ o. Kò sẹ́ni tó máa gbé ọsàn tó.
Tó máa sọ pé guava ló ń ká ń bẹ̀.
Whatsoever I and I sow in this world, more shall I reap. 'Cause I'm a believer, I got a lot of work to do. Send down the rain. Send down the rain.
Àwọn ọkùnrin ọmọ ẹ̀sọ́ tó máa ń dúró lé, àwọn náà máa ń nífẹ̀ẹ́ àti dúró tẹbí wọn, àti dúró tìyàwó wọn nulẹ̀, àti dúró tọmọ wọn, kọjọ máa ní nice time. Ìṣẹ̀lẹ̀ ìtẹ́ máa bá níta tó yẹ pé àtìkù tí yóò lọ kẹrin ẹ̀mí ìyàwó ẹ̀ ń bẹ̀, ẹ̀mí rọ́mọ ẹ̀ ń bẹ̀, ó nìkan ní àsó kan. Àwọn ọkùnrin tí ń dúró nílà sọ̀rọ̀ lé lórí lónìí o. Bó o la ṣe lè dá wọn mọ̀, bó o la ṣe lè tọ́jú wọn, bó o la ṣe lè kíìpù wọn. Àwọn ọlọ́kùnrin tí ìmówó wọn, owó oúnjẹ wọn tí wọ́n á lọ fi róúnjẹ ní McDonald's àbí ní Red Lobster àbí ní Mama Put. Àwọn ló ṣe wípé wọ́n á fowó oúnjẹ, owó ọbẹ̀, wọ́n á filẹ̀ fúnyàwó wọn lé. Ìyàwó aṣọ oúnjẹ, àwọn náà wálé, wọ́n á jọ jẹun. Àwọn ọkùnrin báyìí là ń sọ̀rọ̀ ń pa rẹ̀ lónìí o. Ẹ̀yin obìnrin, báwo lẹ ṣe ń dá wọn mọ̀? Ẹ̀yin obìnrin, báwo lẹ ṣe máa ṣètọ́jú wọn? Ẹ̀yin obìnrin, báwo lẹ ṣe máa kíìpù wọn? Ohun tá a máa yẹ̀ wò lórí ètò lónìí nìyẹn. Mo mọ̀ pé bó jẹ́ èèyàn kan àbí èèyàn méjì yóò ṣe wọ́n láǹfààní. Tí a bá wá parí ẹ̀ lónìí, a máa kọ̀ntínú ẹ̀ lọ́la. Mo ní mi ò fẹ́ mú nǹkan ní kánjú kánjú. Ẹ sọ pẹ̀lẹ́ nì. Wọ́n béèrè lọ́wọ́ ọ̀gá, wọ́n ní kílódé tó rọra rìn báwọn. Ó ní tẹ́ ẹ bá mẹ́rù tí mo dì, ẹ̀yin gan mọ̀. Abínúṣàwà Tèmítọ́pẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mr. Abínúṣàwà Tèmítọ́pẹ́, ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, ẹ kú àbọ̀. Bó ní bàbá wa ń kọ́? Àwọn ti Port Harcourt, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o. Ẹ gbọ́.
Nàìjíríà yìí tí gbogbo wa ní.
Wíbẹ̀.
Kò máa gbọ́dọ̀ bàjẹ́.
Ó bàjẹ́ tì.
Torí kò sí ibòmíràn tí a lè lọ.
Ṣé ń gbọ́?
Àjò lè dàbí ilé.
Yẹ́sìkẹ́.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé.
Ibi tẹ́ mọ̀ páwọn èèyàn wá burú sí, wọ́n yíwọ́ orin padà. Mo rí lórí Facebook àti lórí WhatsApp lọ́jọ́ òun. Ẹnìkan ní Nàìjíríà ní gbogbo wa ni wọ́n ní ojú purọ́. Ó ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, ó ní tó ti bàjẹ́ tẹ́lẹ̀. Yẹn nítorí kò sípò mìíràn tá a lè lọ ní Amẹ́ríkà ńkọ́ ẹ̀. Ó ní àjò lè dàbí ilé, Amẹ́ríkà ńkọ́, Germany ńkọ́. Ó ní ẹ jẹ́ ká fọwọ́ pọ̀ kájọ gbé. Ó ní wà títa ni, ó ní gbé kéwìn gbé, ó ní kí á mo ti jẹ mọ́lẹ̀ ẹ̀. Àwọn àṣà báyẹn já yọ kúrò. Àwọn ará Amẹ́ríkà, wọ́n mọ̀ tí Amẹ́ríkà ṣe ló jẹ́ káwa lè dúró ń bẹ̀. Àwọn ará UK, wọ́n tún UK ṣe ló jẹ́ káwọn èèyàn lè dúró ń bẹ̀. Àwọn ọmọ Jámánì, wọ́n tún Jámánì ṣe ló jẹ́ káwọn èèyàn lè dúró ń bẹ̀ o. Àwọn ti Ìtàló, wọ́n mọ̀ tún Italy ṣe ló jẹ́ káwọn èèyàn dúró ń bẹ̀. Ẹ jẹ́ káwa náà tún Nàìjíríà ṣe. Mo sọ fún yín, mo ní orílẹ̀-èdè márùn-ún, Amẹ́ríkà àtàwọn kankan ẹ̀ pawó kẹ́ ẹ̀ fowó wọn pọ̀. Owó tó ń bẹ Nàìjíríà jù bá ń lọ. Ṣùgbọ́n kí ló dé táwọn èèyàn ń jìyà Nàìjíríà? Inú kọ́là ń bá bọ̀ lónìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò lè kọ̀rọ̀ ká má dá sí ni.
Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká Sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ó yẹ ká jọ ṣàṣàrò ló dára. Ká finú
Mo ní àwọn ọkùnrin ọ̀mẹ̀sọ̀, àwọn ọkùnrin elérò, elérò gidi ẹyin.
Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí
Àwọn náà ń dúró sílé tán bá ọmọ wọn àtaya wọn tán bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn tán bá lọ bí iṣẹ́ tán, wọ́n á darí wálé. Ṣe pé wọ́n á tún lọ ṣiṣẹ́ míì lọ́tẹ́ẹ̀lì àbí wọ́n á lọ ṣiṣẹ́ míì nílé bíà, nílé ọtí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpà lọ̀rọ̀ yìí o. Bó bá ṣe ń ta bá lè jòkó mọ́ ta bó nílé. Ẹ̀yin tó bá ta bá, ẹ má bínú o. Ibi tá à ń lọ gan-an àìtí débẹ̀, mo kì í kọ́kọ́ ń ṣe definition ni. Ṣe mọ̀ láyé ìgbà táwọn ṣe music gbà wọ́n á ní kò define orin yẹn. O lè máa gbórin yẹn báyìí, bó bá máa define ẹ̀, wá wò pé sórí mò ń gbọ́ iná rèé torí Ọlọ́run. Ẹyin definition aspect láwà à ń define ẹ̀ lọ́wọ́ ni. Demidok Òdútayọ̀, Demidok Òdútayọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yára o, ẹ kú àbọ̀, bó o ní iṣẹ́ wa. Ẹ́ wọ́n ní ẹjẹ́ gbé Nàìjíríà, gbogbo wa ká gbé lárugẹ. Ẹgbẹ́ tiyín, kémi náà gbé tèmi. Ẹ lọ kọrin yìí fún wọn, ẹ lọ kọ́ bá wọn asmen lóore.
Nípa ọ̀rọ̀ òṣèlú wa, èyí ló kó bá gbogbo wa o, ló kó bá ọrọ̀ ajé wa.
Torí kò má lè jẹ́ kí ìjà máa wà. Ìjà bá dìde.
Bàbá kẹlẹ́ ríre.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe? Gbé kájọ gbé, ó yá kájọ gbé.
Orin yìí ní King Sunny Adé náà ṣe alágbàtẹrú ẹ̀ náà pé àwọn olórin ní Nàìjíríà, kálukú wá fohùn sí. Gbogbo wa la jọ máa gbé Nàìjíríà, ó gbúdọ̀ dáa. Ẹ̀yìn tí Nàìjíríà bá dáa, kí ni gbogbo wa ń wá lókè òkun? Ẹ̀yìn ẹni mo sọ bẹ́ẹ̀, tó bá ti dáa, kò ní ìkẹta wá káàkiri. Kànmí Sam Túyì, Kànmí Sam Túyì, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Èwo la rí gbọ́ lónìí o, bàbá wa? Àwọn awo Buhari nu. Mo sọ fún yín pé ẹ má wá campaign Buhari lórí ètò, àti tẹ bá mówó politics wá, tẹ bá mówó advertisement wá, àyè wà fún yín. Ẹ lè campaign fún Buhari àbí ẹ campaign fún Fáyọ̀ṣe. Arákùnrin hate Fáyọ̀ṣe bí nǹkan míì, wọn ẹ̀ sì wá látẹ̀kìtì. Ẹsibit Kari, Ẹsibit Kari, Mr. Rasheed, I can see you, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Bóòní ṣọwọ́ yáyẹn náà rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Bóòní iṣẹ́ wa? Wọ́n ní bójá Haúsá ní, bójá Yorùbá, bójá Ìgbò.
Na him make we go join hand together, make we make we country better. No say I no tell you. Yes, sir.
Samarin Nigeria, mu daga Nigeria. 'Yan mata Nigeria, mu daga Nigeria. Mu haɗa hannunmu, mu daga Nigeria.
Àwọn ọkùnrin tó jẹ́ sàmọ̀rí tí mò ń sọ, àwọn ọkùnrin ọ̀mẹ̀sọ̀, àwọn ọkùnrin ọ̀mẹ̀tò, kì í ṣọkùnrin tó yẹ pé ó máa sùn níta nígbàkigbà tó bá wù ú láì jẹ́ kíyàwó mọ̀. Akànwó pé mi ò wálé lónìí, ìta mo fẹ́ sùn, ìyàwó òkúrọ̀ béèrè. Irú àwọn ọkùnrin báyìí kọ́ là ń sọ o. Irú ẹ̀kọ́ làwọn ọkùnrin ọmọ ẹ̀ sọ. Àwọn ọkùnrin ló yẹ pé gbogbo ìgbésẹ̀ nìkọ̀ọ̀kan á máa jẹ́ kíyàwó àtàwọn ọmọ ẹ̀ ó mọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ní rìn, bẹ́ẹ̀ ní rìn, kì í jẹ́ ká wárú wọn. Tó yẹ pé bọ́n bá gbé lọ gan, àtọ́jọ́ kẹta káwọn ẹbí ẹ̀ tó mọ̀. Wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́yẹ̀, ọjọ́ tó bá sọnù náà ń wa. Ayọ̀túndé Sẹ̀san, bò ní ẹ mà káàbọ̀ sórí ètò Ṣọwọ́ yáyẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Bò ní, how are you, my brother? God bless you. Orí yín o, ẹ kú àbọ̀.
Everybody wan become citizen. Brothers and sisters, make we no give up. If today bitter, tomorrow go dey better. If today bitter, tomorrow go dey better.
Wọ́n ní kẹ́ ẹ má give up. Wọ́n ní bòní bá korò, ọ̀la máa dùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká jọ fọwọ́ gbé, ká gbé sókè, ká gbé sókè, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, àti pásítọ̀ ni o, àti ìmáàmù ni o.
Àtàláwo, gbogbo yín, ẹ gbé sókè. Ẹ jẹ́ kí Nàìjíríà ó dáa. Ẹ jẹ́ Nàìjíríà ó dáa. Ẹ jẹ́ kí Nàìjíríà ó rí future. Prince Adéyẹmí, mo mọ̀ lẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Prince Adéyẹmí, bóòní ọmọọba Adéyẹmí, ẹ kú àbọ̀.
Nàìjíríà tó ọ̀rọ̀ mímí, ohun tó bàjẹ́ tún lè látúnṣe, ọ̀rọ̀ nìyẹn. The way forward na im be this.
Make we work for better Naija. Whatever we
Àwọn ọkùnrin tẹ́lẹ̀ pé ní àwọn àpẹẹrẹ rere, irú bẹ́ẹ̀ làwọn ọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ lónìí. Mo ti describe wọn fún yín o, ẹ̀yin obìnrin. Báwo wá lẹ ṣe lè keep wọn? Báwo lẹ ṣe lè múdi wọn mọ́lẹ̀ nílé? Ẹ̀yin, ẹ̀jẹ̀ á máa bá lọ lórí ètò yìí. Ayọ̀túndé Sẹ̀sán, mo rí ọ o, bó o ní? Ó ní hello, hello o, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà ọ̀tẹ́ bá ti download application, ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store, Dayọ̀ Agboola Radio, yes, ẹ lọ download ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ìyàwó wa, làwọn obìnrin wa náà ti complain pé, ah, ọkùnrin kì í dúró lé, ọkùnrin yìí ẹ̀ ìdí ẹ̀ mọ̀ dúró lé ẹ̀, ìṣẹ́jú 2 ẹ ti bá ń ta, ìṣẹ́jú 3 ẹ lè rí lé. Kí lobìnrin lè ṣe láti mú di ọkùnrin bẹ́ẹ̀ jókòó lé?
United we go stand, divided we fall.
Ohun àkọ́kọ́ tóbìnrin lè ṣe tí o fi lè mú arákùnrin jókòó lé, ohun àkọ́kọ́ ó ní àlàáfíà, ẹyin, peace.
Make this our If we do We go chop better.
Àlàáfíà ni. Àlàáfíà ẹni lọ́nà wo? Wọ́n sọ fún yín, ń bọ̀.
And true true, if we our pikin dem
Mo ní bí n bá parí ẹ̀ lónìí, bójọ́la á tún continue ẹ̀. Ọ̀rọ̀ ṣítí ni o látòrí ìtẹ́ mímọ́.
Come dey nyafunyafu, na peace be the answer abeg.
Jama'a, samari da 'yan mata, Kasa ne abu da zan faɗa muku.
Àwa wà.
Wato lokaci bai kure ba da za mu haɗa hannu mu riƙe wannan Najeriya sama. Dan wannan Najeriya ya faɗi, ina za mu shiga, ina za mu je? Saboda haka dole wannan gaskiya ne mu haɗa hannunmu mu riƙe wannan Najeriya sama. Dan wannan Najeriya namu ne, na kowa ce.
Ụmụnne m na ụmụnna m, okorobịa na agbọghọbịa, nụrụ m.
Make we work for better Naija.
Ọganiru na ọchịchị ọma ọ na-eweta ịfụnanya.
Ẹ rí i pé èdè mẹ́ta gbòógì tó ń bẹ Nàìjíríà náà gbé pọ̀, òun àtèdèbó jẹ́ mẹ́rin. Hey, make we work for better Nigeria. Yes kẹ́, yes Colombia.
Make we work for better Naija. Ebere mi so. Make we work for better Naija. Ebere mi so. Make we work for better Naija. Nigeria, ebere mi so. Make we work for better Naija. Nigeria, ebere mi so. Make we work for better Naija.
Mu haɗa hannunmu mu ɗaga Najeriya.
Make we work for better Naija.
Gbogbo èdè lẹ́gbọ́dọ̀ fi kọrin yẹn. Òkìrẹ́bọ̀ ọ̀nà rẹ̀rẹ̀ mẹ́ àwọn Ẹdó, àwọn nǹkan kan, àwọn wọ̀rí. Olúgbóyèga Michael Sọ́túbọ̀, Pásítọ̀ Olúgbóyèga Michael Sọ́túbọ̀, wọ́n ní kí obìnrin bọ̀wọ̀ fún ọkùnrin àti ìmọ́tótó. À ń bọ̀ lórí ẹ̀, bàbá wa, ẹ ṣé. Mo ní bá a sọ́tán lónìí, à á continue ẹ̀ lọ́la ká tó wá mú tàwọn ọkùnrin. Àkọ́kọ́ ló kọ́ mú ní àlàáfíà. Kí là ń pè lálàáfíà?
Ìbalẹ̀ ọkàn. Kọkùnrin máa bọ̀ nílé, káyà rẹ̀ wọ́n já. Ọkùnrin míì tó bá bọ̀ nílé máa wò pé, ah, òun tún lọ pàdé wàhálà. Ẹ̀ tó yẹ pé bóyá wàhálà lókè níbi iṣẹ́, ilé tó yẹ kó lọ rí sinmi, a tún mọ̀ wò pé wàhálà ni. Irú ọkùnrin bẹ́ẹ̀ kò sí fẹ́ wálé. Àlàáfíà, peace. Ń bọ̀ dánwò èdè, ń bọ̀ ń èdè, ń bọ̀. Má kọjá mi olùgbàlà o, ṣe rere fún mi. Káyọ̀dé Fáṣọlá eléyìí lórí ètò wa Ṣọwọ́yá náà la wà. Mo lóun tá à ń gbé yẹ̀wò lónìí ni pé báwo la ṣe lè mú àwọn ọkọ wa kán máa dúró lé? Báwo la ṣe lè jẹ́ kí lè máa wu àwọn ọkọ wa wá? Báwo la ṣe lè jẹ́ kí àwọn ọkọ wa kán lè máa dúró tì wá àtàwọn ọmọ wa? Ẹ òun là ń mú wá lónìí. Tá a bá parí ẹ̀ lónìí, a máa parí ẹ̀ ní ọ̀la. Ẹ má ní àwọn obìnrin mò ń sọ̀rọ̀ sí lónìí o, ọjọ́ tọkùnrin ń bọ̀, ń bọ̀.
Má padà mi olùgbàlà, ṣe rere fún mi lèní. Kiri bá ti ṣe kí rọ́nà gbégbá. Jẹ́ kí n rí kẹ́ẹ̀dé o.
Wọ́n ní obìnrin sọ̀wànù, ó wá lóun ò mórí ọkọ wá. Ọkọ tó jáde ńlé látàárọ̀, tó fowó oúnjẹ lẹ̀, tó fowó ọbẹ̀ lẹ̀, tó lọ ṣiṣẹ́ kẹ́ẹ̀tún lè rówó sí i, tó ń bọ̀ nulẹ̀, tó délé tí ò bóúnjẹ, tó béèrè fóúnjẹ rẹ̀, kó ní ẹ ó bọ́ síbẹ̀ kí wọ́n náà lọ bu tiẹ̀. Peace, àlàáfíà, ẹ jẹ́ kí àlàáfíà ó wà. Ee, ò bá fáìn bí egbin, kó o yọ gbogbo shape tó yẹ kó o yọ, kó dúró dángbére. Tó o bá ti fi àlàáfíà fọ́kọ rẹ nílé, ọ̀sán nùnú. Wọ́n á máa kọ́ nìkan pé ọkọ wọn lóde o, ọkọ wọn lóde o, jọ̀ọ́ tètè fa tiẹ̀ mọ́ra. Ọkọ wọn lóde ló jẹ́ kọ́pọ̀ ló gbé tiẹ̀ pọ́n o. Tẹ́ ẹ bá dẹ̀ wo statistics tó ṣe nílé ayé, wọ́n ní 7 billion làwọn èèyàn tí ń bẹ nílé ayé. 5 billion níbẹ̀ obìnrin ní, 2 billion péré lọkùnrin. Ara àwọn 2 billion yẹn, àwọn kan sọ pé àwọn ò ní marry, àwọn bíi 500 million wọ́n ti láwọn ò ní marry. Àwọn kan wọ́n ti marry already lára àwọn 2 billion yẹn. Lára àwọn tó kù, àwọn kan tó yẹ pé wọ́n ti ẹ̀ fẹ́ róbìnrin rárá, so bíi 500 million péré lọkùnrin tó kù. Obìnrin 5 million lédè bẹ́ẹ̀ ńlẹ̀. Ẹ gbọ́ nǹkan tó jẹ́ kí ìwé Àìsáyà sọ bẹ́ẹ̀. Ẹ àwọn pásọ̀ gómọ̀ jẹ́rìí ẹ̀ tó jẹ́ ká Àìsáyà sọ bẹ́ẹ̀ lórí Àìsáyà orí 4 nu, ó ní yóò sì ṣe ń gbà wọn obìnrin méje wọn ò dì mọ́ ọkùnrin kan, wọ́n máa pé dákun á máa jẹun fúnra wa, ṣáàgì máa pè wá lórúkọ rẹ̀. Ọlásùnkànmí àríyí bí mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, mo dẹ̀ jẹ́rìí yín. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wọlé lẹ́ ń ṣe ààrẹ ẹ̀ bàjẹ́ irú ẹ̀ rí. Fúnṣọ́ Bẹ́kì Fúnṣọ́, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀. Fúnṣọ́ Bẹ́kì Fúnṣọ́, mo rí yín, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí àríyí bí wọ́n ní ṣọ́wọ́yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́yá. Ṣọ́wọ́yá yìí ò lètò tó lódun ládùn o, tó lóyin ládùn o, tó lóyin ládùn o, lórí Dayo Agboola Radio TV náà ni. Ẹ kú àbọ̀. Wọ́n ní baba ló ta one of United States, ẹ̀yin lẹ mọ̀. Àwọn baba ló ta ló wọlé yẹn o, àwọn baba ló ta nìyẹn. Ọlásùnkànmí àríyí bí ó ṣá pòrópòrò, ó ṣá prapra. Ẹ kú gbádùn, ẹ dẹ̀ kú ìsinmi àná, àwọn ọmọ ń kọ́ o, ẹ ṣeun. Ohun tẹ́ bá wa lórí ẹ̀ lónìí náà ni pé báwo làwọn obìnrin wa ṣe lè mú ọkùnrin kán máa dúró ńlé, tó máa jẹ́ kílé wù wọ́n wá, tó máa jẹ́ kóúnjẹ ìyàwó wọn wù wọ́n jẹ, tó máa jẹ́ kọ́kàn wọn ó balẹ̀ kán máa báyàwó àtọmọ sọ̀rọ̀ nulẹ̀, tí í ṣe pé wọ́n ti tibi iṣẹ́ bọ̀, wọ́n á gbàbẹ̀ darí síbi kan ń bọ̀, bá ti rí pé aago ti kéré. Ṣe é aago tó kéré bí aago 1, aago 2 òru, àwọn aago tó kéré nù. Ìgbà tá aago bá kéré náà ẹ̀ máa rìn bọ̀ lé. Kí làwọn obìnrin wa lè ṣe? Òun náà là ń gbéyẹ̀wò. A ní ọ̀nà àkọ́kọ́ ni pé peace, àlàáfíà. Ẹ jẹ́ ká àlàáfíà ó jọba. Ọwọ́ obìnrin náà ni o. Kò bá àfáìn, kì í ṣe makeup tó lẹ̀ mójú lọ́kọ ẹ fẹ́ wò tó bá wọlé. Ẹni tó ti iṣẹ́ bọ̀ tó ti rẹ̀ ẹ́, tó wá wọlé, tó bẹ̀rẹ̀ sí kẹ́jọ́ gbalẹ̀, tó fẹ́ fún ní hypertension, Ṣérú ọkùnrin bí a fẹ́ wálé mọ́? Irọ́, no, tó fi apá. Àkọ́kọ́ gẹ́gẹ́ bóyá sọ, àlàáfíà. Mo mà rí yín o, Princess Rebecca, mọ́mí wa Oyègbàmí, ẹ kú àbọ̀. Àwọn ìyá tó yẹ 40 years of marriage nu. Mo ká yín, ẹ kú àbọ̀. Bó oníṣẹ́ wa, ìyá o, ìmàmá o, ẹ kú àbọ̀. Àbí 25 years lẹ́ṣẹ̀, ẹ mọ̀ dàbí lówó. Ẹ káàbọ̀. Bàbá wa ń kọ́? Kẹ́ ẹ bá kí bàbá wa. Ọ̀rọ̀ sí tí là ń gbéyẹ̀wò fáwọn obìnrin lónìí o. Ẹ mọ̀ ní musáàdì ọkùnrin lónìí, tó bá dọ̀la àbọ̀túnla, orí ọkùnrin la máa bọ́ sí. Orí àwọn obìnrin là ń bá wọn sọ pé kí ló dé táwọn ọkọ wọn ìdúró ńlé? Kí ló dé táwọn ọkọ wọn máa ń wá young girl káàkiri ń ta? Kí ló dé táwọn ọkọ wọn lọ máa ń jẹun ta? Kí ló dé tó yẹ pé gbà tọkọ mi bá yẹ tán níbi iṣẹ́ ìtọ́ yẹ kó máa pọ̀ ńlé, ìta ló máa máa kọrí sí? Akú lọ jókòó sọ́dọ̀ rẹ̀ àbí ó lọ jókòó sí bí apalọ̀ títí tá a gbọ́ àfidago 1 òru àbágo 2, yóò wá máa bọ̀ ńlé. Kí ló dé? Kí ló fà á? Ìdí àkọ́kọ́ tá a mú jáde bóbìnrin ṣe lè mú ọkọ dúró lé ni pé kó jẹ́ kí àlàáfíà wà. Peace, let peace reign. Má jẹ́ nagging woman. Má jẹ́ obìnrin lóye pé tọkọ bá ti kú omi dáwò pé, ah, mo tún lọ kó Ṣàngó ńlé, mo tún lọ kó Ògún ńlé, akúkú jókòó di iṣẹ́. Wọ́n béèrè lọ́wọ́ ọkùnrin kan, wọ́n wò ó pé ó bọ̀ fi fọ́tò ìyàwó ẹ̀ síwájú ẹ̀ kẹ́. Ah, ó ní láti fẹ́ràn ìyàwó ẹ̀ gan ni o, ó ní láti fẹ́ràn ìyàwó ẹ̀ gan ni. Ó wá ní, ah, ṣe rí fọ́tò tó ń fi síbẹ̀ yẹn, òun ló yẹ kó máa iṣẹ́ dáadáa, nítorí pé kò sírú wàhálà tẹ́ ẹ gbé wá níbi iṣẹ́ tó tó ti ìyàwó òun yìí. Tẹ́ bá ti gbé wàhálà wá, tó bá ti wò pé wàhálà ẹ̀ mọ̀ lè, ṣùgbọ́n tó bá ti lè wo fọ́tò ìyàwó òun yẹn, ah, wá wò pé kékeré wàhálà yẹn, torí pé fọ́tò ìyàwó tó ń wò yẹn wàhálà ni. Ó dàbí ẹ kó fọ́nì. Bẹ́ẹ̀ ni ó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ọkùnrin, ó ń ṣẹlẹ̀. Ẹ gbọ́ pọ́kùnrin mi ní high blood pressure, kò wú láti ní high blood pressure o, ọwọ́ ìyàwó ẹ̀ ni. Obìnrin ni ẹbí léèrè. Ẹ̀yin mọ́ mi ìwà ẹ̀ mọ́ ni mo bú yín o, mo bú yín o, mo bú yín o, àtànà náà ọ̀rọ̀ ni o. Àkọ́kọ́ bẹ́ẹ̀, peace, àlàáfíà. Ẹ̀jẹ̀ agbórin díẹ̀ náà, mò ń bọ̀. Ẹ má bínú o pé mò ń da nǹkan sáyà. Mọ̀tínà Nàìjíríà ni wọ́n ẹ bá wọn polówó ẹ̀. Ṣé ẹ ti rí iye ti Amẹ́ríkà o, ti Nàìjà ni ọ̀tẹ́ náà ṣe Nàìjà, ẹ ti rí. Wọn bá wọn polówó ẹ̀ o torí wọn sanwó kéde òun la rọra ń dà sí gẹ̀ ẹ̀yìn. Kọ́ bá bàa tètè tán la ṣe ń lo kọ́ọ̀pù kékeré, ẹ ti rí kọ́ bá tètè tán, tó bá gbé sẹ́nu lẹ́ẹ̀kan yóò tán ni. Kárí tó máa bá bọ̀ ẹ, torí ẹni tó bá ba lọ ló bá kú, àwa ń bá bọ̀ ní. Ká tó máa bá bọ̀, ẹ jẹ́ ń sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, kí n tún lọ́wọ́ àdó àwọn onígbọ̀wọ́ wa, torí pé ìpolówó ọjà ṣe bóun làgúnmu òwò. Ẹ tẹ́ bá wojú aago yín báyìí, ẹ rí i pé lọ́dọ̀ tiwa ń bí o, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 3. Ẹ̀ ń tẹ́ wà ní Nàìjíríà, mo mọ̀ pé aago 7 tí yín á ti kọjá ìṣẹ́jú 3. Ẹ̀yin ti UK, aago 7 náà á ti kọjá ìṣẹ́jú 3. Tẹ́ bá wò ó bí 30 ìṣẹ́jú la ní sí lórí ètò yìí, ẹ jẹ́ n sáré ṣe ìkéde yìí kó a máa mẹ́tò lọ ní rẹpẹtẹ ní rẹpẹtẹ.
Dayọ̀ Agboola ni bàbá o.
Bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Àjọta rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà ajébùgbàjẹ́ olówó ọjà bàbá òǹkóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà ajébùgbàjẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ tó lóyin ládùn o. Wá polówó ọjà kájébùgbàjẹ. Ẹ wá polówó ọjà yín lórí Dayọ̀ Agboola rédíò TV. Wọ́n ń gbọ́, wọ́n ń wò ó. Mo ní oríṣiríṣi ọ̀nà ni bàbá yẹn polówó ẹ̀ lórí rédíò station wa, lẹ́ẹ̀ máa lórí tẹlifíṣàn channel wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa lórí YouTube, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa lórí Facebook. Bákan náà ló máa wà lórí wẹ́bsáìtì wa. Mélòó mélòó la fẹ́ sọ, mélòó mélòó la fẹ́ sọ, mélòó mélòó la fẹ́ wí? Bákan náà, ẹ fẹ́ DJ ní, ẹ fẹ́ MC, ẹ fẹ́ live band, ẹ fẹ́ video man, ẹ fẹ́ photographer, ẹ kàn sí wa Babalonta Digital Studio. Gbogbo ẹ̀ la máa bá yín wọ́. A tún ti wá, a tún ti padà sórí ètò. Tẹ́ ẹ bá wa aago yín báyìí, aago 2 ó kọjá ìṣẹ́jú 7 lọ́dọ̀ wa ń bí, àní ìṣẹ́jú 2 lé 23 lórí ètò yìí. Àròyá Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo rí yín o. Àròyá Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ṣẹlá lẹ́wà, mo rí yín, ẹ kú àbọ̀.
I no dey post my baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó
Máa jókòó sílé tíyàwó ẹ̀ lẹ́yìn àlàáfíà. Tọkùnrin bá ti ní àlàáfíà pẹ̀lú ìyàwó ẹ̀, tẹ́rù ò bá pé à mò ń lọ bá òjùjú kàlàbá nílé, mò ń lọ bá jẹ̀gbọ́n nílé, mò ń lọ kan Ṣàngó Olúkòso Àrẹ̀mú Ògún. Tọkùnrin ò bá ti rò yẹn, kí ló ohun tó tún jẹ́ kejì tọkùnrin tóbìnrin gbúdọ̀ ṣe? Oúnjẹ gidi ní o, good food, oúnjẹ gidi. Tó o bá ṣe oúnjẹ gidi fọ́kọ ẹ, kò ní wo oúnjẹ olóúnjẹ ń ta, kò tiẹ̀ ní sọ pé òun lọ oúnjẹ jẹ ń ta. Tó bá bọ̀ gan débi ń pa tí ó dọ̀kú mu níwájú McDonald, kò ní yabẹ̀. Á ní ìyàwó òun máa lóúnjẹ gidi lẹ́lẹ́. Irú eléyìí máa mọ́kùnrin jókòó lé. Ọkùnrin tó bá fún ní àlàáfíà, number one, tó o tún wá fún lóúnjẹ gidi, iye pé kó o kàn sí lẹ́bọ̀ọ́wọ̀wọ̀, kó o wò ó pé ṣáàjì aṣọ oúnjẹ kíkùn ti kún irọ́. Àwọn ọkùnrin kan wọ́n dá wà tó pé oúnjẹ tó dáa, oúnjẹ tó dọ́ṣọ̀, òun lóúnjẹ tó ń fẹ́. Tóbìnrin ò bá dẹ̀ ti mọ irú oúnjẹ báyìí sè, tó bá mọ̀ ṣe lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa bọ̀ ṣe é, tó máa kọ́ ẹ tí wàá lè mọ̀ ṣe é. Peace, àlàáfíà, number one. Oúnjẹ gidi, good food, ó number two.
Denge, I know the post. My baby give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí. Bóun bá rọ̀, bóun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ?
Oúnjẹ gidi oníkejì. Make sure pé o ò fẹ́ bí pa, jẹ́ kó oúnjẹ rẹ̀ kó di ṣe tán lásìkò. Má febi pa o, jẹ́ kó oúnjẹ rẹ̀ kó ṣe tán lásìkò. Àwọn oríṣiríṣi oúnjẹ tó mọ̀ pé ó fẹ́ràn, àwọn ni kó cook, àwọn ni kó mọ̀ sè. Wá bó o ṣe máa máa ṣe fúnra ẹ, má sọ pé o gbé fọ́mọ ọ̀dọ̀, àbó o gbé fábúrò ẹ, àbó o gbé fáwọn ọmọ. Ṣe fúnra rẹ, kọ́kọ́ ẹ rí i pé wọ́n ló ṣe é. Àmọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú wa la máa ń wò pé àmọ́ ti lọ fi iṣẹ́, ó ti rẹ̀ mí náà, jẹ́ ìsinmi. Màmá ní ọlọ́bẹ̀ ló lọ́kọ ẹ̀yìn. Obìnrin kan ló kọrin eléyìí, ẹ gbọ́.
Mo máa fẹ́ ọ dénú gẹ́gẹ́ bí ìlérí mi. Mo máa fẹ́ ọ dénú gẹ́gẹ́ bí ìpinnu mi. Mo ṣohun tí o bá fẹ́ láti máa dùn mọ́ nínú. Mo ṣohun tí o bá fẹ́ láti máa fẹ́ ọdún mi. Torí wọ́n lọ́kàn mi
Wo àwọn oúnjẹ tó rí pé ó máa ń rà níta hùn, wo àwọn nǹkan tó rí pé ó mu tó mu níta yẹn, rà wá sílé. Ẹ̀kọ́ lè jí ẹ̀kọ́ rà wá sílé, kẹjọ jókòó. Bí wọ́n bá tiẹ̀ fẹ́ jẹ, tí wọ́n fẹ́ mu, jókòó tì í, kó wò ó bó ṣe ń jẹ́, kó wò ó bó ṣe ń mú. Wàá rí pé yóò jókòó tì ọ́, òní mọ̀ rí ta ẹ̀ daddy yín kọ́ ẹ̀, àwọn ọmọ sílé, àwọn ìmọ̀ dúró lè irọ́. Wàá rí pé ó máa yí padà. Secret kan mò ń fún ẹ̀yin obìnrin o, secret ni, ó yẹ ká ẹ sanwó rẹ̀.
Gẹ́gẹ́ bí ìpinnu mi, wọ́n ṣohun tí o bá fẹ́ láti máa dùn mọ́ nínú. Wọ́n ṣohun tí o bá fẹ́ láti máa fẹ́ ọdún mi. Torí wọ́n lọ́kàn mi
Túndé King, mo rí yín o, ẹ kú àbọ̀ Túndé Ọba. Mo láwọn ìyá wa, àwọn obìnrin wa là ń yá lọ́rọ̀ díẹ̀díẹ̀ lónìí. Bọ́n ṣe lè tọ́jú ọkọ tọ́kọ á fìdí mọ́lé. Bọ́n ṣe lè tọ́jú ọkọ tọ́kọ á fìdí mọ́lé. Àwọn secret ẹ̀ díẹ̀díẹ̀ là ń sọ. Bá a lè parí ẹ̀ lónìí, a máa continue ẹ̀ lọ́la. Tóyìn Ruth, mo rí ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé o. I can see you, Tóyìn Ruth, God bless you. Bó o ní, ẹ kú àbọ̀ sórí ètò.
Ṣọwọ́yá yẹn rèé láti Dayo Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí ní state Maryland ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ Ṣọwọ́yá.
Orí sisi méjì ní káfájì wọ́n ta ṣá.
Mo ní secret kẹta tí ẹ bá gbàgbé. Ìkíní, àlàáfíà, peace.
Orí sisi
Jẹ́ kí peace reign nínú ilé ẹ, ọkọ ẹ̀ á wálé. Jẹ́ kálàáfíà wà, ọkọ ẹ̀ á wálé. Ìkejì, good food, oúnjẹ gidi. Wá oúnjẹ tó dáa fọ́kọ ẹ àti nǹkan tó máa mú sí tọ́kẹ́ máa balẹ̀, ọkọ ẹ̀ á wálé. Ìkẹta, wọ́n ní ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ ṣe ń borí ooru. Obìnrin míì ó ti fi ọwọ́ ara ẹ̀ lé ọkọ ẹ̀ jáde torí pé kò ní ìmọ́tótó. Cleanliness, cleanliness náà pé cleanliness, ìmọ́tótó, ìmọ́tótó ọwọ́, ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó oúnjẹ gan pẹ̀lú.
Mo lọ ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà àwa ò mọ̀ lọ. Mo lọ ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà.
King Sunny Adé òun náà ló ń bá wa dá sí i lọ́wọ́. Ó ní mo rí sisi méjì níta fàájì, wọ́n ń ta ṣáwá.
Jújù lẹ ó fà bọ̀ sí o.
Ilé tó mọ́, ilé tó gúnrégé, a máa dùn mọ́kọ́nú láti wálé, a máa dùn mọ́kọ́nú láti mú ọ̀rẹ́ wá sílé. Jẹ́ kí ilé rẹ kó mọ́, jẹ́ kí ilé rẹ kó clean. Ìkẹta nu o, ọ̀rọ̀ ọ̀rìjó kẹta, ọ̀rìjó kẹta nìyẹn tó fi lè jẹ́ kọ́kọ́ ẹ̀ dúró lé. Èkíní, àlàáfíà tó jà jù. Ẹ̀kejì, oúnjẹ tó dáa, kì í ṣe ordinary oúnjẹ òye pé oúnjẹ kan, oúnjẹ kìíní kan, good food, oúnjẹ tó dáa. Ìkẹta, ìmọ́tótó, cleanliness. Bẹ́ẹ̀ ni, màá sọ̀kan sí, àwa máa gbé yòókù di ọ̀la, a máa continue ẹ̀ lọ́la.
Mo lówó, mo lóga, mo ló ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà àwa ò mọ̀ lọ. Mo ló pa wọn o, mo ló pa wọn o, mo ló ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà. Àwa ṣá ti gbà pé ẹ̀dùn mo lò, jújú lẹ ó fà, jújú lẹ ó fà bọ́ sí o.
Ìkẹrin tó tún dàbí rẹ̀, fun, jẹ́ ẹni tó wà lively, ẹni tó wà lively tó yẹ pé tọkọ bá jù sí ẹ kí wọ́n náà dá padà. Kì í ṣe ọkọ àsọ̀rọ̀ tó pa ẹ́ lẹ́rìn tí wàá wá lójú gbogbo ko bí ẹ tán só pa. Kì í ṣe tọkọ sẹyọ kan tó ti bẹ̀rẹ̀ sí ní bu, kì í ṣe tọkọ sọ kékeré tó ti rán sílé. Kí ló lè mọ́kùnrin dúró nulẹ̀ tó wọnú ilé tíyàwó ẹ̀ dàbí ẹ̀pọ̀ rẹ̀ ẹni ayin tó ẹ̀pọ̀ rẹ̀ ẹni tí í ṣe pé ẹ compete fún bí Olújuyì gbé ìyá àjèjì ẹ mọ̀ kú àbọ̀ àwọn ti Linwood Center bó o ní ọlọ́mọge before before, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ìyá jèjì ṣẹwà, ẹ kú àbọ̀, ẹ kú òde ìjẹta o, ṣé kò rẹ bọ́dì ẹ dẹ̀ kú ìsinmi àná, báwo ni ṣọwọ́ yá? Orí ètò Ṣọwọ́ Yá náà lẹ́wà o láti Dayo Agboola Radio TV. Nǹkan tẹ́ ẹ bá lẹ́nu wa Bó o lẹ́yìn lè tọ́jú ọkọ yín tí ó fi dúró lé, tí ò fi ní sá lọ? Bó o lẹ́yìn lè tọ́jú ọkọ yín tí ó fi dúró lé, tí ò ní tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́lẹ̀ tínrín-tínrín jáde? Ó là ń gbéyàwó lónìí. Mo ní tá a bá parí ẹ̀ lónìí, a máa sọ yòókù lọ́la. Mo ti fún wa ní àwọn òrìjó mẹ́rin. Èkíní ni pé peace, àlàáfíà. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba ńlẹ̀ yín, kálàáfíà kó jọba. Ẹ tí í ṣe wọlé pé kọ́kọ́ tó sọ̀kan ó sọ mẹ́wàá, ẹ̀rù á máa bọ́kọ àti wálé irọ́. Ìkejì, oúnjẹ gidi. Ẹ wo oúnjẹ gidi fọ́kọ yín tó yẹ pé tó bá wà wájú ilé oúnjẹ gan débi ń pa tí ó dọ̀ fún un bẹ́ẹ̀ á ní jẹun délé tó jẹun. Ìkẹta, cleanliness. Ẹ jẹ́ kí ilé yín kó clean, kó mọ́, kó mọ́, kó mọ́. Àbọ̀dọ̀ ẹ fi gbóúnjẹ fún ẹjọ́ clean, gbogbo ewu nǹkan ẹ bù fún ẹjọ́ clean, ibi tí ẹ ti ń dáná ẹjọ́ clean. Ìkẹrin, ẹ wà fun, ẹ̀yin gẹ̀ ní fun. Ẹ jẹ́ sọ pé ẹ lọ́yàyà ní gbogbo ẹ̀ kí elétò kọ́ aṣọ tẹ máa lejú kóró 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 kóró. Ee, the bank, the bank rèé, ó bọ́ lọ́wọ́ àwọn méjèèjì, ó sá fún wọn rèé. Ọwọ́ ọ̀tá ló ti jábọ́, ọwọ́ ọlọ́mọge méjì ni Fọlákẹ́, Àṣàkẹ́ wọn.
Èmi the band wọ́n lè mú mi, mo bọ́ lọ́wọ́ gbogbo wọn. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́, make una listen, ẹ wá gbọ́ this story story yìí. Ọ̀rẹ́ mi kẹwàá nílé Aṣákẹ́ gbé lọ. Ọ̀rẹ́ mi kẹfà mi ní bùbá, Aṣákẹ́ fà mí ní ṣòkòtò. Wọ́n ní Skiban, you are too bad. They said the band, you are a good player. Ètò ṣẹ́jú pẹ́rẹ́ wọ́n ti gbé ọjọ́ fún mi. Ní ètò ṣẹ́jú pẹ́rẹ́ àwọn èké ti péjọ. Ṣé mo mọ̀ wípé ọgbọ́n tó láti mú mi? Ṣé mo mọ̀ wípé I am the great Èmi ti já.
Mo bọ́ lọ́wọ́ wọn. Tó bá di pé òun lejúmọ́ kọ́ ẹ, orin tọkọ ẹ máa kọ́ ni ẹ, mo bọ́ lọ́wọ́ ẹ tó bá sá lọ. Tó bá bọ́kọ ẹ lóúnjẹ gidi, tó bá sá lọ mọ́ ẹ lọ́wọ́, mo bọ́ lọ́wọ́ wọn ló máa sọ. Tó bá jẹ́wọ́ tó ń nàgì ni, tọkọ sọ̀kan tó sọ mẹ́wàá, tọkọ sọ̀rọ̀ ẹ̀rín tí wọ́n sọ dìjà, tọkọ bá sá lọ, mo bọ́ lọ́wọ́ wọn ló máa kọ.
Nígbà tí mo dé London, èmi ò rí iṣẹ́ ṣe. Àwọn guys wọ́n sọ wípé Skibanjọ lè pa wọ́n ké. Wọ́n ní tí bá ṣe dáadáa máa pa jù bẹ́ẹ̀ lọ ní one day. Wọ́n ní iṣẹ́ tí máa ṣe ni wípé máa lọ nọ́ọ̀kì. Nígbà tí a dé Dixon, àwa lọ tẹ́kẹ̀. Àwọn ẹ̀gbọ́n ti sọ fún mi wípé kí n sá lọ tó bá jáde. Àbí like mú stand ìlú, everybody in the shop stand ìlú. Ètò ṣẹ́jú pẹ́rẹ́ wọ́n ti gbé ọjọ́ fún mi. Ètò ṣẹ́jú pẹ́rẹ́ àwọn èké ti péjọ. Ṣé mo mọ̀ wípé ọgbọ́n tó láti mú mi? Ṣé mo mọ̀ wípé I am the great
Tó bá di lọ́la, a máa parí ẹ̀. Àti fún wa mẹ́rin yẹn, jẹ́ àlọ́ máa wọ́ọ̀kì lérí mẹ́rin yẹn náà. Tí a bá parí ẹ̀, á wá bọ́ sórí àwọn bọ̀dá wa, orí àwọn dádì wa, orí àwọn kú wa. Kí ló ṣe, kí lẹ lè ṣe tíyàwó yín èdúró? Ẹ pàdé wa lórí ìyún, ó lè jọ́là náà tá a bá ti parí tóbi, á bọ̀ sórí tọkùnrin. Ẹ wo mọ́sọ̀ gidi Ìbàdàn, odidi 30 ọdún mo lò nílùú Ìbàdàn. Mo rè ìjọba Ìbàdàn láìpẹ́ ẹ̀yìn.
Thank you, Father, for always being there. Glory, glory, hallelujah.
Alright, ó ṣe Diban. Ẹ̀jẹ̀ gbọ́ Mike Abudu, oríwo ló kọ? Ẹ mọ̀ òre.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o.
Olúwa, Olúwa ń Olúwa wá mi dé, Abraham Olúmídé, mo rí yín o. Ẹ kú àbọ̀ lórí ètò wa. Ṣọwọ́ yẹn rèé. Ẹ pẹ́ ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́, ó mọ̀ bó ń jẹ. Ẹni bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Ìwọ̀nba tẹ́ ẹ bá lórí ètò náà, ètò lẹ́ bá. Ẹ kú àbọ̀. Tí ẹ bá wojú aago yín, a ní bí ìṣẹ́jú 7 sí lórí ètò yìí ká tó máa round up. Ṣé wá ní ìṣẹ́jú 7 tó kù yẹn, wọ́n wá fi play àwọn orin fún yín. Wọ́n play orin fún yín tó ṣe pé ẹ̀yin gan ẹ gbà pé mo play orin fún yín. Mo ríre, mo ríre, mo ríre, mo ríre, mo ríre gbà.
My King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òkìkí tí bọ́tọ̀ ìkúdà, Lion of Judah. Àtúbọ̀tán mi dára jù iṣẹ́ Olúwa ni. I lift my head up high in glory. You never let me bow in shame. Èyí lẹ ṣe fún mi, Ọlọ́run mi. Kí ni màá fi san oore ẹ̀, bàbá mi mọ́?
Ẹ ṣé Mike Abudu, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ àdọ́dọ̀ Ọlámídé, Ẹ̀rámídé kan Harrison kí ló wí? Nígbà bá ti gbọ́ reggae, ká play blues ló kù. Let's go there. One, two, go.
After the reggae, play the blues. Blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze. Booze, booze. Everybody wanna groove, groove, groove. As far as the money dey pay, EBO pop champagne. Baba sí bad day wey dem dey You dey na make I chill the cool. See money for floor like swimming pool. Yeah, you dey give me mix like wetin cool. Baby, anything you want to make I do, I do, I do. I no be tiger back to my boo, my boo, my boo. Oh yeah, now our master oh, you dey carry oh. If your body touch ọmọ Jésù, go get belle.
Ah, Jésù.
After the reggae, play the blues, blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the
Adéṣọlá Àjọbọ, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Och Babi, Och Babi, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyáyé láti Dayo Agboola Radio TV. Och Baby, Adéṣọlá Àjọbọ, gbogbo yín mo kí. Ẹ kú àbọ̀. Ee. Aha. Aha.
After the reggae, play the blues, blues,
Yẹmí Yẹmí, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Yẹmí Yẹmí láti UK ṣẹ́wà, ẹ kú àbọ̀, ẹ bọ̀ kú jọ́ mẹ́ta. Ee. Kóbò ríbó ríbó rọ̀bọ̀ ríbó.
Ìṣẹ́jú 2 tó kù, a máa fi gbádùn ara wa. Let's go there.
Balcony, pẹ̀lú àwọn tí a wé lọ́ba lámọ́nì. Tọ́ba ya wúlígà àwa ya kòkí. Tọ́ba gbé yìnbó àwa máa gbé yójó. Tọ́ba la ice cream àwa máa mú sóbò. Tọ́ba mú yúgọ̀tà àwa máa mú kókó. Tọ́ba skag àwọn ọmọ tó ní pópó. Ẹ̀yin ló ṣí mi, àwọn ń tọwọ́ bọ̀. Àtúkọ́ mẹ́lẹ̀ wá pẹ̀lú fanakọ̀. Àwa mú fún ọ láì jọba sọ kọ́bọ̀. Oníwíwí tí a ti aláwa mọ̀. Ó yá kẹ́sì kẹ́kì múlẹ̀ má ní mímú ẹ̀ jọ.
Ẹ ṣé Yẹmíyẹmí, ẹ kú àbọ̀. Tẹ́ ẹ bá wojú aago yín, ìṣẹ́jú 2 ní sí lórí ètò, ṣùgbọ́n máa pílẹ̀ orin díẹ̀ kí n tó lọ. Na only you wa Yẹmí Yẹmí, na only you waka come, bàbá wa ń kọ́.
Nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀, bọ́bọ̀ kí ló dé náà ó lè wá wá.
Na only you waka come. Ẹ ṣé Yẹmí Yẹmí, wọ́n ní bàbá send greetings wọn, ẹ ṣé.
Ògèdèǹgbé ìrẹ́ ní kò mọ ipa ìsàlẹ̀ kó ìnódé fọmọ Bọ̀dá oníkàfí ṣeré ní wọ́n wá rí àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé.
Mo fẹ́ yé kánmọ́kánmọ́.
Ẹ kò ṣeré kò ṣébò kò ṣeré kò ṣébò kò ṣeré kò ṣébò kò ṣeré kò ṣébò. Wọ́n ti kó mi gọ́dà pọ̀ ojú sí dẹ́rẹ́tì. Wọ́n ti kó kẹ́míkà pọ̀ àwọn science student. Kò ṣeré kò ṣébò kò ṣeré kò ṣébò kò ṣeré kò ṣébò kò ṣeré kò ṣébò. Wọ́n ti kó mi gọ́dà pọ̀ ojú sí dẹ́rẹ́tì. Wọ́n ti kó kẹ́míkà pọ̀ àwọn science student. Òtún lè láti fẹ́ àṣírí tú. Eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́fẹ́ àti ní fúnra ọmọ ilé ṣọ́gbọ́n méjì ṣẹlẹ̀ àṣírí tú. Kádìjà ṣẹ́wọ̀n owó lọ sọ́dọ̀. Ìwọ wọn tí wọ́n mi lọ sábà. Kádìjà ṣẹ́wọ̀n owó lọ sábà. Ìwọ wọn tí dájú wọn lọ sábà. Ọ̀rẹ́ mi ìdí òkè ìdí ọ̀rẹ́ ta yóò ní ṣọ. Torí mo ṣe ń pẹ́sẹ̀ yìí ó fẹ́ mi ò láṣẹ promotion. Kádìjà sọ̀rọ̀ ẹ̀dí kádì bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló mú bí tọ́ní kọjá yìí. Kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò. Wọ́n ti pọ̀ mi gọ́dá.
Tí n bá ní wọn lọ bẹ́ẹ̀, àdúgbò lórí ètò lónìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wojú aago yín, 2:30 ló yẹ ká get out, 2:30 ló yẹ ká get out here, 2:30 ló yẹ ká get out here, ìyẹn 7:30 lọ́dọ̀ yín ló yẹ ká get out here. Ṣùgbọ́n ẹ wá wago báyìí, 2:32 rèé. A sì tí ìjọjọ́ kábíyèsí ká tó kọ ìsákọ lọ. So nítorí ìdí èyí, a máa round ẹ̀ up.
Colorado wọn máa ṣáná sí kí ló dé èdè jẹ̀kúrẹ́ tó rẹ̀ nà bí. Ẹ̀kọ́ pẹ̀lú ṣọ́ngọ́lì. Kí ló dé tẹrukú pọ̀tọ́ yìí? Eruku kúlé eruku kúlé bí pé gbogbo ti ju tágà sí sínú ilé wọn. Ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọmọ méjì ọlọ́kan. Ó dẹ̀ lọ gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan wípé fẹ́ wọn mọ kí mo sún ju ẹ̀fà kọ̀. Ìmọ̀ wọ̀lú ẹni rẹ̀ lọ. Ọ̀rẹ́ mi ti yá ẹ̀. Oh my God.
Ẹyin ọ̀rẹ́ mi ti háì, ẹni rẹ lọ. Ẹ ṣé o, mo kí gbogbo ẹ̀yin tí ẹjọ́ ń wa lórí ètò lónìí káàkiri àgbáláyé tẹ́ ẹjọ́ ń wa. Èdùmàrè mọ̀ nípa náà fẹ́. Mo kí yín lọ́kùnrin o, mo kí yín lóbìnrin o, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín tó yẹ pé everyday lẹ́ ń join wa.
A bá ṣe tán náà, ká mọ̀ jíjó kábíyèsí ni o, ní ọba òkè tó ń ṣaráyé láàánú, ọdún ọba tí ń jẹ̀mí àtẹ̀mí. Ẹ jẹ́ jíjó kábíyèsí o. Ẹ tó bá yẹ pé kó má jó, sọ pé kí ló ṣe ẹ́, kí ló ṣe ẹ́, wọ́n lè ju à kí ló ṣe ẹ́.
Hold somebody tight. If anybody wonder, you tell them say,
Because Olúwa bless me, oh, fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí.
Mo ní ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Ojú tí ẹ fi ń wò mí yẹn ò mọ̀ ní fọ́ o. Etí tí ẹ fi ń gbọ́ mi ò ní di. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Gbogbo oore ọjọ́ òní ló máa máa jẹ́ tiwa o, lọ́kùnrin lóbìnrin. Agogo ayọ̀ ló máa máa ró nílé wa, torí pé aago ayọ̀ ló máa máa ró ní ibùgbé olódodo. Ee, Ayébẹ́lẹ́, ẹ bá ń dá sọ̀rọ̀ yìí ká tó máa lọ.
Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kòkó kòkó, oró kàngẹ́ kàngẹ́. Oró kòkó kòkó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró.